Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ máa wà ní mọ́tò àwọn bàbá mi.
Ẹ rà máa drive fún ẹ. Mọ́tò ṣé bàbá gbé kọ bàbá rẹ lómi.
You belong to, no matter where you come from, no matter what profession, we Nigerians are being killed, and our governments seem to be incapable of protecting us. We are part of the world community. If our government cannot do it, we have right to call on the international community to do for us what our government cannot do for us. And for anybody to say because those who are being killed belong to this region, belong to this religion, belong to this tribe, and then others too are being killed, cannot be an acceptable excuse. Before I left government, I know we had capacity to pick up anybody in Nigeria who commits crime anywhere. The capacity that we didn't have then is after we have identified and located such a criminal, we have no capacity to be able to pick him up without moving on land or by air. Now we have capacity. With drones, you can sniff them up. You can take them up. Why are we not doing that? Why are we apologizing? Why are we negotiating?
Ẹ wò ó, ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan ní tòlóhùn. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé bàbá Ọbásanjọ́ sọ nínú fọ́nrán tẹ gbọ́tàn yẹn. Àwọn ọ̀rọ̀ tó jinlẹ̀, àwọn ọ̀rọ̀ tó lágbára púpọ̀ ni. Wíwá Trump, ìdúnkokò Trump, àwọn ìgbésẹ̀ Trump sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àǹfààní ńlá òun lèmi lè sọ wípé ó bá dé. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé à ń gbé pamọ́, ṣùgbọ́n nígbà tí Donald Trump bá wa dá sí ọ̀rọ̀ yìí, ó wá di ohun tó jẹ́ wípé à ń bẹ̀rẹ̀ sí ní sáré sọ́tún, à ń bẹ̀rẹ̀ sí ní sáré sósì. Àwọn tẹ́ ẹ rí yẹn, ìlú Abẹ́òkúta ní agbègbè Sábó kan, ní agbègbè Sábó, wípé wọ́n lọ ká wọn mọ́ àwọn Fúlàní, àwọn ará wọn náà ni. Àwọn ẹni wọ̀nyí, wọ́n àwọn ará ìlú gan ò mọ̀ wípé wọ́n ń gbé nínú àwọn igbó yìí. Ibi tí wọ́n ti lọ rí wọn kọ́, òun ni àwọn fọ́nrán àkọ́kọ́, òun ni fọ́nrán àkọ́kọ́ tẹ kọ́kọ́ rí yẹn, kó tó di wípé ẹni tí ń ṣe ààrẹ àná tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọbásanjọ́ náà wá jáde síta tó ń dúkú, tó ń sọ̀rọ̀ ń pé kí Tinubu kó ṣe kí ni, kó flush àwọn agbésùmọ̀mí síta. Bàbá, nígbà tẹ́yìn náà wà ń bẹ̀, ìgbésẹ̀ wo lẹ gbé? Bàbá, nígbà tẹ́yìn náà wà níbẹ̀, wọ́n ní àti òkèèrè lólójú jíjìn tí mẹ́kùn ẹ̀sùn, àti kékeré la ti ń pẹ̀ka rókò, torí tó bá dàgbà tán kó má bàa gbẹ ẹbọ ńláńlá. Bàbá, tó bá jẹ́ pé ẹ̀yin náà ti ṣe é, ọ̀pọ̀ àwọn èèyàn náà nígbàgbọ́ pé ẹ̀yin náà gbìyànjú tiyín, ẹ gbé jùlẹ̀ fún ẹni tí ó kàn. Ẹni tẹ́ gbé jùlẹ̀ fún òun náà ṣe tiẹ̀ dé ibì kan, ikú wọlé ó mú lọ. Jonathan náà bọ́ síbẹ̀, Boko Haram dé, wọ́n gbilẹ̀, wọ́n ṣe èyí tó wù wọ́n.
Yar'Adua náà, Buhari, olóògbé Buhari náà débẹ̀. Fúlàní sọ pé àwọn ti arrive pẹ̀lú oríṣiríṣi ìwà tí wọ́n wò ní ìgbà náà. Mi ò ní ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ yìí kò nítumọ̀ lásìkò yìí o, ó tún ní ìtumọ̀. A ti mọ̀ wípé òmìnira wà fún wa láti ké pe àwọn ará ilẹ̀ òkèèrè láti wá ràn wá lọ́wọ́, ṣùgbọ́n ọ̀nà tá à ń gbé gbà, a fẹ́ fi ìtìjú, a fẹ́ fi kó àrùn. Òun ni èmi kọ̀ rí ọ̀rọ̀ yẹn sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká dúpẹ́ wípé díẹ̀ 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 díẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ yẹn látìgbà tí ọ̀rọ̀ yìí ti fẹjú kẹ̀kẹ́. Gbogbo àwọn tí wọ́n mú ní Sábó ní ìlú Abẹ́òkúta wá ń bí tí ẹ rí yẹn, kò tán síbẹ̀ o. Ìpàdé àwọn lọ́balọ́ba, ìpàdé àwọn gómìnà gómìnà nílẹ̀ kóòtù òjire ló dà kó ti so èso rere báyìí. Èmi á dẹ̀ máa gbóṣùbà káre fún gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ̀yin ọmọ kóòtù òjire, mo kí yín o, mo gbé òṣùbà fún yín lórí wípé ẹ ò dákẹ́ ọ̀rọ̀ yìí, torí bí wọ́n ṣe ń finá mọ́ àwọn ọ̀rọ̀ yìí ló jẹ́ kó ju ọ̀rọ̀ yìí kó máa fẹjú kẹ̀kẹ́, kí àwọn ààrẹ, kí àwọn gómìnà wa, kí wọ́n dẹ̀ máa rí. Mo wá rí wípé àwọn gómìnà tiwa wọ́n ti rí báyìí. Ẹ̀ ní wá dúró ní oníkàlùkù ó ti mú okùn ṣòkòtò rẹ̀, ó ti ń ṣe kí ni, ó ti mú so. Mo fẹ́ sọ nǹkan kan, ọ̀rọ̀ kan àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lónìí, torí mo ní àlejò dájọ́ pẹ̀kẹ́ lò ó. Ọ̀rọ̀ kan àwọn èèyàn tó kù tí wọ́n sì ń rìn káàkiri, tó jẹ́ wípé wọn ò tí ì ṣe kí ni, wọn ò tí ì débi tí wọ́n wà, wọn ò tí ì fi ọwọ́ òfin gbé wọn tó. Àwọn èèyàn tí wọ́n sì ń lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá, àṣírí yá tú o, nítorí pé mo sọ lẹ́ẹ̀kan wípé ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhun. Ibi tí ọ̀rọ̀ dé dùn yìí, ìbẹ̀rẹ̀ òsì, ìdúró òsì fẹ́ni tó gbé odó mì. Àsìkò ọ̀rọ̀ àti máa sọ ó ti tó, àsìkò ìgbésẹ̀, action, òun ló kù báyìí. Tá bá wá ń sọ̀rọ̀ action, tá à ń sọ̀rọ̀ ìgbésẹ̀, kì í ṣe ọ̀rọ̀ tá a máa jókòó sójú kan tá a máa sọ̀rọ̀. A gbọ́dọ̀ fi ọwọ́ òfin gbé àwọn èèyàn tó yẹ ká fi ọwọ́ òfin gbé. A gbọ́dọ̀ wọnú àwọn igbó wa lọ, gbogbo ibi táwọn aráabí yìí fi orí pamọ́ sí, a gbọ́dọ̀ mú wọn. Èmi ń sọ gẹ́gẹ́ bó ṣe kan àwa nílẹ̀ kóòtù òjire. Èmi rí eléyìí gẹ́gẹ́ bí ọ̀nà àti fún wa ní òmìnira dáadáa. Ohun tá a ti ń lépa fún ọjọ́ pípẹ́, mo rí wípé ó fẹ́ dé ní ìrọ̀rùn, tó dẹ̀ máa dé ní ìrọ̀rùn pẹ̀lú gbogbo nǹkan tó wà lẹ́yìn. Wọ́n ní tá a bá ń sunkún, a máa ríran. Òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ yẹn. Tí bàbá Ọbásanjọ́ pé kí wọ́n, tó bá sọ pé kí wọ́n flush out àwọn bandits, àwọn agbésùmọ̀mí, àwọn èèyàn tí wọ́n ń ṣe agbódegbà fún wọn kọ́, àwọn èèyàn bíi ti Gumi àti àwọn èèyàn bíi ti ẹni tó dúnàdúrà fún àwọn ẹran tí ìkọlù sí train tó wáyé ní ìgbà náà, tí wọ́n jí àwọn èèyàn kan gbígbà yẹn, tí wọ́n gbé àwọn, tí wọ́n pa àwọn èèyàn. Èèyàn kan náà ló dúnàdúrà láti rí pé àwọn ènìyàn wọ́n ṣe kí ni, wọ́n gba òmìnira. Àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn bíi Gumi, àṣírí wọn kò ní bò. Ẹni àkọ́kọ́ tí àṣírí rẹ̀ tú ní ìgbà náà, gbogbo àwọn nǹkan tí mo kó wá lónìí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí nǹkan dìmú níbẹ̀ wípé ibi tá à ń lọ ò jìnnà rárá, ibi tá a kàn ń yà ló ṣe bẹ́ẹ̀ ló pọ̀ díẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, ẹ jẹ́ ká máa rí nǹkan dìmú níbẹ̀ wípé àwa Yorùbá, ohun ńlá, ohun mèremère, ohun àǹfààní kan ń bọ̀ fún àwa ọmọ Yorùbá lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Torí bá a ṣe ń pàkan nìkan rúwé, àwọn èèyàn kan wọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ọ̀rọ̀ àwọn Fúlàní yìí kó yanjú. Ṣùgbọ́n àwa tá a wà lápá ọ̀dọ̀ tiwa yìí, àwa ti ṣe tán láti sọ wípé bẹ́ẹ̀ alùbàtà kan kì í dárin, ó tó gẹ́. Kì í ṣe Gumi nìkan ni wọn yóò fi ọwọ́ gbé, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀.
Alimadu Shehu àbí kí wọ́n ti máa ń pe arákùnrin yẹn náà tí wọ́n ń sáré káàkiri, ṣèbí Gumi tẹ̀sí láyà, ó sì ń jáde wá defend àwọn èèyàn bí alukoro PRO fún àwọn agbésùmọ̀mí. Ẹ jẹ́ kí n mú yín rìnrìn àjò ẹni yìí tí wọ́n rí mú nígbà àṣírí kan rèé bí wọ́n ṣe máa ń ṣe ní ìgbà náà táwa ò fura, ṣùgbọ́n àṣírí wọn padà tú. Ẹ jẹ́ ká lọ síbẹ̀, à ń bọ̀.
Wá wò ó, ọkùnrin tó ń gbowó fáwọn afẹ̀míṣòfò fún odidi ọdún 3 láti ọdún 2022 títí di 2025, rélùwéè tó ń lọ láti Àbújá sí Kaduna kò ṣiṣẹ́. Wọ́n gbé àwọn rélùwéè náà kalẹ̀, wọ́n sì dí gbogbo ọ̀nà náà pinpin. Bẹ́ẹ̀ ọdún 2016 ní ààrẹ Muhammadu Buhari ṣí ọ̀nà rélùwéè tuntun náà, tí wọ́n sì ra ọkọ̀ ojú irin tuntun sí i pé yóò máa kó èrò Àbújá lọ sí Kaduna àti Kaduna lọ sí Àbújá. Àfi bó ṣe ṣiṣẹ́ fún ọdún 5 àti oṣù díẹ̀ tí ìjàmbá ṣẹlẹ̀, tí ọkọ̀ náà kò sì lè rìn fún odidi ọdún 3 gbáko, torí nínú oṣù kẹwàá ọdún 2025 yìí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ padà. Bẹ́ẹ̀ ni ìjàmbá tó ṣẹlẹ̀ náà kì í ṣe àmútọ̀runwá, ìjàmbá àwọn èèyàn ni. Ọjọ́ burúkú lọ́jọ́ náà nínú oṣù kẹta ọdún 2022, ọjọ́ 28 oṣù náà ni. Àwọn afẹ̀míṣòfò ni wọ́n kọlu rélùwéè náà lọ́nà níbi tí ìyẹn ti ń sáré lọ lẹ́lẹ́. Ọjọ́ burúkú kan ni. Ní dédé aago 6 ní ọkọ̀ ojú irin náà gbéra nílùú Àbújá. Àwọn tí wọ́n wọkọ̀ náà sì ti mọ̀ pé tó bá ti di aago 8 gééré lálẹ́, yóò já àwọn sílẹ̀ ní ibùdókọ̀ Rìgásà ní Kaduna níbẹ̀, tí kálukú àwọn yóò sì gba ibi tó bá fẹ́ gbà lọ lọ. Àmọ́ láàárín méjì ọ̀nà ní gudugbẹ̀ já, tóun tẹ́nìkan kò ronú ṣẹlẹ̀ lágbede méjì ọ̀nà. Ìṣẹ̀lẹ̀ aburú ni. Àwọn afẹ̀míṣòfò ni wọ́n bẹ́ lu títì lójijì ní abúlé Kàtárì, ni wọ́n bá da gbogbo nǹkan rú. Bọ́ǹbù ni wọ́n kọ́ jù lu rélùwéè náà. Bọ́ǹbù méjì ni wọ́n jù léraléra, yẹn ló sì kọ́ da rélùwéè náà rú, ló bá yẹ̀gẹ̀rẹ̀ lójú irin, ó sì dúró pii. Nígbà náà làwọn ẹrú ikú yìí dé tìbọntìbọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí da ìbọn bo gbogbo ọkọ̀ náà pẹ̀lú àwọn èrò tó jẹ́ pé 30 péré ni wọ́n dín lẹ́gbẹ̀rún kan, 970. Àkọlùkọgbà náà burú gan ni. Kíá ni wọ́n ti pààyàn 10 tí ogunlọ́gọ̀ sì farapa. Kò sẹ́ni tó rírú ẹ̀ rí ní Nàìjíríà pé káwọn jàǹdùkú ṣe bẹ́ẹ̀ kọlu odidi rélùwéè, kí wọ́n dá wọn ní ìdágìrì tààrà, kí wọ́n pààyàn títí, kí wọ́n sì jí àwọn tó kù gbé lọ. Ohun tó tiẹ̀ dá wàhálà sílẹ̀ ni pé wọn kò mọ̀ bóyá àwọn ajínigbé lásán ni àbí àwọn afẹ̀míṣòfò. Ó pẹ́ kí wọ́n tó mọ̀ pé àwọn afẹ̀míṣòfò ló dàpọ̀ mọ́ àwọn ajínigbé. Àwọn afẹ̀míṣòfò kan tí wọ́n ń pè ní Al-Qaeda, ẹ̀ka wọn ló dàpọ̀ mọ́ àwọn Boko Haram pẹ̀lú àwọn kan tí wọ́n ń pè ní Ansaru, ni wọ́n bá dá wàhálà rẹpẹtẹ tí apá ìjọba kò ká sọ́rùn wọn. Báwo ni wọ́n ti fẹ́ ṣe èyí? Níbo la ó gbé yìí gbà? Ariwo tí kálukú ń pa nìyẹn. Èyí tó burú níbẹ̀ ni pé wọ́n jí àwọn èèyàn rẹpẹtẹ kó lọ. Àwọn èèyàn tí wọ́n lé ní 300 dáadáa. Wọ́n kó wọn wọnú ìgbẹ́, kò sẹ́ni tó mọ ibi tí wọ́n wà tàbí bí wọ́n ti lè wá wọn jáde. Nígbà náà lórúkọ ọkùnrin kan tí wọ́n ń pè ní Tọ́kọ̀ Mámù yìí yọ jáde. Kò sẹ́ni tó mọ Màmú. Ohun tí wọ́n kọ́kọ́ gbọ́ náà ni pé oníròyìn kan tó ń tẹ ìwé ìròyìn Desert Herald jáde ni. Wọ́n ní ọkùnrin náà mọ àwọn afẹ̀míṣòfò wọ̀nyí, ó sì lè ṣètò bí wọn yóò ti yọ àwọn tí wọ́n jí kó wọ̀nyí jáde. Ohun tí àwọn èèyàn ò mọ̀ nígbà náà ni pé kì í ṣe ìjọba ló bẹ Màmú yìí lọ́wọ́ iṣẹ́ tó ń ṣe. Òun kàn jáde pé òun fẹ́ ran ìjọba lọ́wọ́ àti àwọn ọmọ Nàìjíríà tí wọ́n jí kó ni. Màmú bẹ̀rẹ̀ sí bá mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé yìí sọ̀rọ̀, ó sì ń sọ iye tí àwọn afẹ̀míṣòfò yìí fẹ́ gbà tí wọ́n yóò fi tú àwọn èèyàn wọn tí wọ́n gbé náà sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń dárúkọ owó rẹpẹtẹ fún wọn. Bẹ́ẹ̀ níjọba ìgbà náà lábẹ́ Muhammadu Buhari ní àwọn ń wá ọ̀nà tí àwọn yóò fi kó àwọn èèyàn wọ̀nyí jáde, tí àwọn náà sì ń sanwó. Lọ́rọ̀ kan, Màmú ń gbowó lọ́wọ́ àwọn ẹbí àwọn tí wọ́n ń jí gbé, ó ń gbowó lọ́wọ́ ìjọba, wọ́n sì bẹ̀rẹ̀ sí tú àwọn èèyàn náà sílẹ̀ níkọ̀ọ̀kan. Bí ó ti ń gbowó lọ́wọ́ ẹbí àwọn tí wọ́n jí gbé yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń tú wọn sílẹ̀ níkọ̀ọ̀kan. Wọ́n sì gbowó náà lọ́pọ̀lọpọ̀ títí débi tí wọ́n fi gba owó tó pọ̀ gan lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí, tí wọ́n wá ń fi àwọn èèyàn wọn sílẹ̀ níkọ̀ọ̀kan. Àmọ́ bí wọ́n ti ń gbowó yìí, bẹ́ẹ̀ ni ìjọba ń ṣọ́ alárinà wọn, ìyẹn Màmú tó ń bá wọn gbowó, tí wọ́n sì ń wò ó bóyá iṣẹ́ àánú ló ń ṣe lóòótọ́ tàbí iṣẹ́ ajé ló ń ṣe. Nígbẹ̀yìn, àṣírí Màmú tú sí àwọn agbófinró wọ̀nyí lọ́wọ́. Nígbà náà ni wọ́n rí i pé kì í ṣe iṣẹ́ àánú ló ń ṣe o, pé agbódegbà gidi fáwọn ajínigbé wọ̀nyí ni. Wọ́n tọpinpin ẹ̀ dáadáa, wọ́n sì rí i pé ọ̀gá àwọn afẹ̀míṣòfò yìí kó mílíọ̀nù lọ́nà 50 kan fún Màmú pé kó gbà, kó kọ́kọ́ kó ìyẹn dání bí owó iṣẹ́ tiẹ̀, yóò sì tún gbà sí i tó bá yá. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Màmú ń bá àwọn ajínigbé wọ̀nyí sọ, èyí tó fi hàn pé kì í ṣe pé kò mọ̀ wọ́n, gbogbo wọn ló mọ̀ dáadáa, tó sì mọ bí wọ́n ti ń ṣe iṣẹ́ wọn, àti pé kì í ṣe pé òun àti àwọn èèyàn náà ṣẹ̀ṣẹ̀ mọ́ra pàápàá, wọ́n ti mọ́ra tipẹ́, wọ́n sì ti jọ ń ṣe tipẹ́tipẹ́. Nígbà náà ni àṣírí tú pé Tọkọ̀ Màmú yìí, òun àti Muhammad Yusuf tó jẹ́ aṣáájú Boko Haram àti olùdásílẹ̀ ìjọ náà, wọ́n jọ jẹ́ ọmọ àdúgbò kan náà ni. Nígbà tí wọ́n sì pa Yusuf ní 2009, Màmú yìí wà nínú àwọn tí wọ́n fẹ́ gbẹ̀san ikú tó pa ọkùnrin náà. Ó sì mọ bí wọ́n ṣe fi ọ̀kan nínú àwọn èèyàn Yusuf ṣe olórí tuntun. Òun ni oníròyìn kan ṣoṣo náà tó rí Shekarau tó gba ipò lọ́wọ́ Yusuf bá sọ̀rọ̀. Lásìkò náà ni wọ́n sì gbá òun náà mú tí wọ́n tì í mọ́lé ní 2010. Wọ́n tún tì í mọ́lé ní 2013 pé ó ran àwọn Boko Haram lọ́wọ́. Àmọ́ kò sẹ́ni tó mọ̀ pé Màmú yìí ló ti padà wá di àràbà tó ń ṣètò ìtúsílẹ̀ fáwọn táwọn afẹ̀míṣòfò kọlù rélùwéè tí wọ́n wọ̀ ní ọdún 2022. Ṣùgbọ́n nítorí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ló ń rí bẹ́ẹ̀, tí òun fúnra ẹ̀ sì ń kìlọ̀ fáwọn èèyàn àwọn tí wọ́n jí gbé tí wọ́n wà nígbèkùn pé kí wọ́n má bá ìjọba sọ̀rọ̀ o, òun ni kí wọ́n máa wá bá àwọn tó bá sì bá tó jẹ́ pé wọn yóò rí àwọn èèyàn wọn tú sílẹ̀ ṣáá ni. Àwọn agbófinró bẹ̀rẹ̀ sí wádìí òun náà, wọ́n sì rí i pé ọ̀rọ̀ ẹ̀ òun ṣe mí òun gbà mí ni, pé kò sì sí bí èèyàn ti ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún ń gbani. Àwọn agbófinró orílẹ̀-èdè Egypt ni wọ́n bá àwọn agbófinró Nàìjíríà mú Mámù nígbà tí ó lóun lọ sí Umrah pẹ̀lú ìyàwó méjì àtọmọ. Ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2022 náà ni wọ́n mú, ìyẹn oṣù kẹfà lẹ́yìn tí àwọn afẹ̀míṣòfò ti dá rélùwéè náà lọ́nà tí wọ́n sì ti ń béèrè fún oríṣiríṣi nǹkan láti tú àwọn tí wọ́n wà ní ìgbèkùn wọn sílẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kan Màmú náà ni pé ó ń ran àwọn afẹ̀míṣòfò lọ́wọ́, ó ń gba owó lọ́wọ́ wọn, ó sì ń bá wọn kó owó pamọ́. Bí wọ́n ti mú un ní Cairo yìí ni wọ́n sáré dá a padà sí Nàìjíríà. Ọwọ́ àwọn DSS ti Nàìjíríà ló sì bọ́ sí. Àwọn ni wọ́n pàdé ẹ̀ ní pápá ọkọ̀ òfurufú Aminu Kano ti ìlú Kano. Láti ìgbà náà ló sì ti wà lọ́dọ̀ àwọn DSS yìí kó tó di pé ẹjọ́ ẹ̀ bẹ̀rẹ̀ pẹrẹwu lóṣù yìí. Níbi ẹjọ́ yìí ni àṣírí ti tú síta pé kì í ṣe ìjọba ló rán Màmú níṣẹ́, àti pé ó mọ̀ọ́mọ̀ yẹra fún kọmitì tí ìjọba gbé dìde láti wá àwọn tí wọ́n jí gbé lọ náà rí kí wọ́n lè gbà wọ́n sílẹ̀ kí wọ́n sì dá wọn padà fún àwọn èèyàn wọn. Èyí ni wọ́n ṣe gbé kọmitì jáde pé kí kọmitì náà ṣiṣẹ́, tí wọ́n sì fi olórí àwọn olórógun gbogbo ṣe alága kọmitì ọ̀hún. Ṣùgbọ́n Màmú yìí yẹra fún kọmitì wọn, ó sì ń dá iṣẹ́ tirẹ̀ ṣe ni. Ó ní òun lòun lè bá àwọn jàǹdùkú yìí sọ̀rọ̀, òun ló sì ń bá wọn sọ̀rọ̀ lóòótọ́, tó ń gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n wà nígbèkùn, tó sì ń kó fún àwọn afẹ̀míṣòfò wọ̀nyí. Níbi ẹjọ́ yìí ni àwọn DSS ti wá fi ìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo owó tí àwọn afẹ̀míṣòfò yìí gbà lásìkò náà, Màmú ló bá wọn gbà o, òun ló sì ń kó owó náà fún wọn. Ọ̀pọ̀ owó náà ló sì jẹ́ láti inú àkáǹtì ẹ̀ ló ti ń lọ sọ́dọ̀ àwọn ajínigbé. Wọ́n ní èyí tó wá fi hàn pé iṣẹ́ náà mówó wọlé gidi fún un ni pé yàtọ̀ sí 50 mílíọ̀nù tó fojú hàn pé ó bọ́ sí àkáǹtì ẹ̀, ọkùnrin náà bẹ̀rẹ̀ sí í jẹ àwọn ayé kan tí kò jẹ tẹ́lẹ̀ rí. Wọ́n ló bẹ̀rẹ̀ sí í ra mọ́tò olówó ńláńlá, bẹ́ẹ̀ ló sì ń lọ sí ìrìn àjò ilẹ̀ òkèèrè bí ẹni pé kì í ṣe owó ló ń ná lọ. Wọ́n ní lẹ́yìn tí wọ́n kọlu rélùwéè náà lọ́nà Kaduna yìí, níṣe ni ayé tọkọ̀ Màmú yí padà, tó di pé ó bẹ̀rẹ̀ sí jẹ ayé àwọn olówó gidi, tó jẹ́ bó bá ti ń kó ìyàwó lọ sí hajj, bẹ́ẹ̀ náà ló ń kó wọn lọ sí umra àti àwọn orílẹ̀-èdè míì káàkiri.
Àwọn DSS ni wọ́n wádìí ẹ̀ débẹ̀ ni o. Gbogbo ọ̀rọ̀ tó sọ náà ló sì wà lọ́wọ́ àwọn. Gbogbo ọ̀nà tó tọ̀ tí owó náà fi bọ́ sí i lápò làwọn náà ti rí i, àti bó ṣe jẹ́ àwọn afẹ̀míṣòfò yìí kò gbójúlé ẹlòmíì ju òun Màmú lọ. Àkọsílẹ̀ gbogbo ohun tó sì bá wọn ṣe ló wà lọ́wọ́ àwọn. Pẹ̀lú ìwádìí tí wọ́n ṣe fún Màmú, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn afẹ̀míṣòfò tí wọ́n kọlu rélùwéè yìí mú, ìyẹn lọ́dún 2024. Ọjọ́ 2 oṣù karùn-ún ọdún náà làwọn ọlọ́pàá kéde pé àwọn ti rí ọ̀gá àwọn pátá mú, ìyẹn ọ̀gá àwọn afẹ̀míṣòfò ọ̀hún tí wọ́n dá rélùwéè lọ́nà, àti pé òun ni yóò ṣètò bí àwọn yóò ṣe rí àwọn tó kù mú. Bẹ́ẹ̀ ló ṣe pé nípasẹ̀ Màmú yìí ni wọ́n ti ń rí gbogbo àwọn afẹ̀míṣòfò tí wọ́n kọlu rélùwéè tọ̀nà Kaduna ọ̀hún. Bí wọ́n ti wá gbé Màmú lọ sílé ẹjọ́ yìí tí àṣírí oríṣiríṣi sì ń tú, ohun tí àwọn èèyàn ń fọkàn sí ni pé ìdájọ́ tí wọ́n bá ṣe fún ọkùnrin náà yóò fi ibi tí Nàìjíríà yìí ń lọ lórí ọ̀rọ̀ àwọn ajínigbé àti àwọn afẹ̀míṣòfò yìí hàn, nítorí ẹni tí wọ́n mú yìí ọ̀kan pàtàkì nínú àwọn olùrànlọ́wọ́ àwọn ajínigbé ni.
Ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Ìkan kì í ṣe lónìí tó dẹ̀ mo ṣe sọ ọ́ di mọ̀ pọ̀ ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ yẹn kì í ṣe èní ló ti bẹ̀rẹ̀, kì í dẹ̀ ń ṣe èní ni àwọn olórí wa ti mọ̀ wípé àwọn ní òmìnira láti pè fún ìrànlọ́wọ́. Wọ́n kàn ń wò ó pé a lè ṣe é, a lè ṣe é, a lè ṣe é, ọ̀rọ̀ ẹnu lásán ni wọ́n fi ń ṣe é, tó fi wá di wípé ó ń fẹjú kẹ̀kẹ́, ó ń fẹjú kẹ̀kẹ́, ó ń fẹjú kẹ̀kẹ́. Ẹnikẹ́ni tó bá tí wọ́n bá rí wípé ó tún fẹ́ dìde báyìí, wọ́n yóò ṣe kí ni, wọ́n yóò gbé. Wọ́n gbé Olóyè Sunday Igboho ńgbà náà nítorí òun dìde mọ́ àwọn Fúlàní. Òun tó yẹ kí wọ́n gbájúmọ́ àwọn ìrànlọ́wọ́ tó yẹ kí wọ́n ké pè tí wọn ò ké pè, ó wá di ohun tó ń fa gbogbo rẹ̀ báyìí. Ṣé yóò mọ ìpè tí wọ́n fún Muhammadu Buhari ni? Àwọn èèyàn kan wọn ò tí gbàgbé rẹ̀. Tí n bá sọ̀rọ̀ Muhammadu Buhari létí àwọn èèyàn kan wá ní àkútúkútú rẹ̀ lọ́nà ọ̀run látàrí àwọn ohun tí ó ti ṣe sílẹ̀ ni. Àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ kóòtù òjíire, ohun tá a bá lè ṣe ká fi gbára wa ní ká ṣe báyìí. Àwọn Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ ká ró wọn lágbára sí ọlọ́pàá ìpínlẹ̀ police, state police tá à ń pè fún ìgbà tí a ti lè ṣe dáadáa fún àwọn Àmọ̀tẹ́kùn wípé kí àwọn náà lè máa kojú àwọn. Ṣé tá a bá wá lọ gba àwọn police, state police, tá a bá dá wọn lẹ́tàn, ṣé kì í ṣe bá ṣe ṣe ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn náà lọ̀rọ̀ tí wọn yóò ṣe rí ni? I stand to be corrected. Nítorí àwọn nǹkan kan wà tó jẹ́ pé a kọ́kọ́ gbọ́dọ̀ gbájúmọ́, a gbọ́dọ̀ ró àwọn nǹkan wọ̀nyí lágbára náà ká tó lè sọ wípé a tún fẹ́ gba àwọn èèyàn pẹ̀lú wọn. Àmọ̀tẹ́kùn táwa ní bíbà yìí, ọjọ́ wo ni oríṣiríṣi ìgbà làwọn arábí yìí máa ń pariwo pé àwọn ò léròjà, àwọn ò ní kan. Tá bá tún wá lọ dá state police sílẹ̀, ṣé kì í ṣe bó ṣe máa rí náà rèé? Ọ̀pọ̀ àwọn èèyàn wọn fẹ́ lọ sídìí iṣẹ́ ọlọ́pàá àbí iṣẹ́ ológun mọ́ nítorí ohun tí wọ́n ti fojú àwọn èèyàn rí nídìí iṣẹ́ náà. Ta ló fẹ́ kú? Àwọn nǹkan wọ̀nyí à ń sọ kí àwa ọmọ Yorùbá lè mọ ibi tí àwa náà fẹ́ gbà wọlé o fún òmìnira tiwa gangan ni, kì í ṣe torí òní, torí ọ̀la ni. Àwọn nǹkan wọ̀nyí, ẹgbọ́n nípínlẹ̀ Kwara, ìgbésẹ̀ tí ń lọ, wọ́n ti ń fòfin di àwọn Fúlàní wípé wọ́n gbọ́dọ̀ dẹran jẹ ní ìta gbangba mọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáde nínú ìròyìn tá a mú wá sí etí ìgbọ̀nyín wípé ó ní kí àwọn Fúlàní kí wọ́n lọ jọ̀wọ́ ara wọn sílẹ̀, kó lọ dẹ́kun nítorí àwọn nǹkan kan ń bọ̀. Ẹ̀yin gómìnà wa nílẹ̀ kóòtù òjire, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin tí ọdẹ, ẹ̀yin tí OPC, ẹ̀yin tí Ìbà Gani Adams, ẹ wo ohun tí wá lọ́kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n o. Wọ́n ní ohun tó bá dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ààbò àwọn ọmọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan òun ló kàn wá. Ó lè kì í ṣe wípé kò kan àwọn tó kù o. Ọ̀nà táwọn náà bá lè gbà láti fi ṣe ààbò ara wọn kí wọ́n fi ṣe. Ṣùgbọ́n tiwa báyìí pẹ̀lú àwọn nǹkan tá a gbé dání, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ di ilẹ̀ fún àwọn àjèjì àtọ̀húnrìnwá. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí ó jẹ́ èyí tí ó dára púpọ̀ púpọ̀, kò gbọ́dọ̀ wá tún tán síbẹ̀.
Mo sọ di mímọ̀ lẹ́ẹ̀kan wípé mo ní àlejò. Ọ̀rọ̀ yìí kan àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn àgbà kan tí wọ́n jẹ́ wípé ìlọsíwájú ilẹ̀ Yorùbá jẹ yín lógún ní tòótọ́ ní tòótọ́. Ẹ dẹ̀ mú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gba wájú, tí wọ́n ń gba ẹ̀yìn láti ní òmìnira, ẹ dẹ̀ mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn. Ẹ rí báwọn náà ṣe ń rí. Ọ̀rọ̀ yìí kàn yín. Ta ni àlejò mi lénìí? Ẹ jẹ́ ká dọ́dọ̀ wọn.
Òun ló máa lọ gbẹ̀yìn. Ọ̀gá náà.
Àwọn ìrìn kan bẹ lẹ́sẹ̀ wa ni tí a fẹ́ rìn. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin alágbára Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ wà ní ipò àṣẹ ní Yorùbá, ẹ̀yin tá à ń wò gẹ́gẹ́ bí èèkàn èèkàn, ẹ̀ ń finá sórí òrùlé sùn, ẹ̀ ń finá sórí òrùlé sùn, ẹ̀ ń bayé Yorùbá jẹ́ díẹ̀díẹ̀. Síbẹ̀síbẹ̀, ó dẹ̀ yé yín, ẹ wá ń hùwà bíi pé kò kàn yín, ẹ̀ ń hùwà bíi pé I don't care. Ee, àwọn kan ti ṣe I don't care lánàá tó jẹ́ pé ibi tán bára wọn lénìí, ibi tí ò sí fẹnu sọ ni. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ aránṣọ wa níbi tó ti yá. Èyí tó yẹ ká gbéwẹ̀, ẹ jẹ́ á gbéwẹ̀. Èyí tó yẹ ká gbému, ẹ jẹ́ á gbému. N tó bá yẹ ká ẹ ṣe lákòókò, ẹ ṣe to defend the Yorùbá land, to secure the Yorùbá land, to fight for the total freedom for the Yoruba race. We are in big mess. Nigeria is not our place, either you like it or not. And àwa dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀, ṣùgbọ́n èèwà ẹ̀dùnkí àti gbogbo yín náà ń wù yín ni kò kàn mí, kò kàn mí, tí nǹkan dẹ̀ ń bàjẹ́ máa yín lójú. Ẹ̀yin alágbára, ẹ̀yin tẹ́ wà ní ipò àṣẹ, kò yẹ kẹ́ wà ní ipò àṣẹ, kò yẹ kẹ́ jẹ́ alágbára kí ìyà ènìyàn tó máa jẹ ìran Yorùbá o. Mo kí yín lẹ́ẹ̀kan sí lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá tó ṣe fi yangàn láwùjọ àwọn bàbá, bàbá tó ṣojú tó ṣẹ̀yìn, torí ẹ̀yin àgbà Yorùbá lẹ́ni ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Mo kí gbogbo orí adé ilẹ̀ Yorùbá pátápátá pátápátá, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀ ń wòran o. Gbogbo èjìgbà ìlẹ̀kẹ̀, gbogbo ọ̀tọ̀kùlú ìran Yorùbá láti igun kìíní dé ìkejì dé ìkẹta dé ìkẹrin, mo kí yín. Gbogbo àwa ojúlówó ọmọ Yorùbá káàbàtà náà, mo tún kí yín lórúkọ ọmọ yín, kàkà kí Olódùmarè, Aníyìkáyé Adégbáyé Ajàmájẹbí, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, that surrender everything tó ní pé kí ìran Yorùbá bá lè bọ́ lóko ẹrú. Wọ́n fowó bẹ́ẹ̀, ó wà nínú ẹ̀wọ̀n because of the Yorùbá race, not because of any political party, not because of any group, but because of the survival of the Yorùbá race. Wọ́n ní kó wá gbowó, kó gbàgbé ìran Yorùbá. Ó ní wọ́n á yà àpá òun síbi tó ń wà yìí ni, wọ́n á yà àpá òun síbi tó ń wà yìí ni, pé àjọṣe gbogbo wa ní to defend and to secure the Yorùbá land. Olóyè ọmọ Adéyẹmọ, mo forúkọ àwọn náà kí yín láàárọ̀ yìí káàkiri gbogbo àgbáyé, l'Amẹ́ríkà ní London ní níbikíbi tẹ́ bá tẹ̀dó sí, pé àjíǹde ara ọmọ jẹ́. Níbo ni ká ti bẹ̀rẹ̀? Ṣọ́dọ̀ àwọn alágbára, àwọn tó lójú tí wọn ò fi ríran, àwọn tó létí tí wọn ò fi gbọ́ràn,
Àwọn tó mọ rere tí wọ́n kọ̀ tí wọ́n ò ṣe é, ṣọ́dọ̀ wọn ni ká ti bẹ̀rẹ̀, àbí ọ̀dọ̀ àwọn arítẹnimọ̀ ń wí tí fàpáàdì ibo títí ẹ̀ mọ́lẹ̀, àwọn chameleon, àwọn ṣekú ṣẹyẹ ṣẹranko ṣe èèyàn láàrin àwọn ọmọ Yorùbá? Níbo ni ká ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí lọ́dọ̀ àwọn alágbára èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ká tètè máa sọ fún wọn pé wọ́n ń sùn, torí pé tó bá máa délẹ̀ tán, àtàbálẹ̀ àtàbókò. Tọmọ bá ń yàgbẹ́ ọ̀ràn tó ń fọ̀gbẹ́ pẹ̀rẹ̀rẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ bá tètè kára máa sì kí mọ́, nígbà tó bá máa fọ́ngbẹ́ yẹ, á fọ́n sí yín lára. Wọ́n ti ń wọ Èkìtì o àtògò Ondo State. Wọ́n rí Ọ̀yọ́ láti fi ṣe gateway to Yorùbá land. Mo dẹ̀ ti sọ pé nínú information táwa gbọ́ tó jẹ́ ìkan gbòógì nínú àwọn alágbára tí àwa gbọ́ tó dẹ̀ jẹ́ gbòógì nínú àwọn alágbára pé these Fulani people want to bomb Lagos, Ìbàdàn, Abẹ́òkúta, Ìjẹ̀bú Òde, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Oǹdó, Adó Èkìtì pẹ̀lú Àkúrẹ́. Ṣé ó wá dìgbà tí bọ́ọ̀bù yẹn bá ń dún gbòǹgbòǹgbòǹgbòǹgbòǹ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá tó mọ̀ pé iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe? Wọ́n fẹ́ lo Èkìtì State àti Ondo State gẹ́gẹ́ bí gateway láti wọ ilẹ̀ Yorùbá. Àìmọ̀ní kan ló dùn mí. Olórin kan ní pé tẹ́ ẹ bá sọ pé kò kàn yín, á lè sọ, ó lè kan ẹni tí ó kàn yín lọ́la. Tẹ́ ẹ bá sọ pé kò kàn yín lénìí, ó lè dọ̀la kó kan ẹni tó máa kàn tí ó kàn yín. Brigadier General Musa Uba tẹ́pa láìpẹ́, ẹ̀rí bọ́n ṣe fìbọn pa tá máa ń sọ ní ọdún tó kọjá tàbí ní January, ní February, ní March bí April, òun náà máa wà lára àwọn that did not believe nínú àwọn tó sọ wípé these people are terrorized the Nigeria. Òun náà máa wà lára àwọn tí ó máa sọ wípé don't mind them. Ṣùgbọ́n nígbà tí eré bẹ́dùn ẹ̀ ńlẹ̀, ó di ọ̀lẹ. Ẹ̀ rí i pé ká tó gbébọn fún, omi burúkú jáde lójú wèrè. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ ń forí ọkà ọmú. Àwọn gómìnà wa lẹ́kìtì, àwọn ọba wa lẹ́kìtì, àwọn alágbára wa lẹ́kìtì, á ti pè wọ́n, ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ wa dàbí ìgbà tá máa ní ajá ló ń gbó létí wọn. They still believe in Nigeria, and the majority of them know that Nigeria is finished. It is because of the money. Mo ẹ ṣe ìbàwẹ̀ ìyá mi Olóyèdè adára fún yín, ojú òní tì yín, àgbàrá yìí kòkòtò ìrì ayé yìí ò ní fòyín ru. Ẹran tí àwa fi sọ wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn aláṣẹ ilẹ̀ Yorùbá ń forí ọkà ọmú nìyẹn. Gumi wá sí ilẹ̀ Yorùbá, wọ́n tún provide ní security. Ṣebí Yorùbá ní pé tẹnìyàn bá ti mọ tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni pé kò lè pààyàn mọ́. Àwọn ọ̀tá wa làwọn kan náà tún fún lórí ọ̀fẹ́, tó ń daṣọ ọ̀rọ̀, tó ń fún wọn lágbára, láwọn tó dúró gẹ́gẹ́ bí alágbára tó jẹ́ pé they are supposed to secure the Yorùbá land, they are supposed to protect the Yorùbá land. Tí n bá ń sọ wọn ni mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ pé kì í ṣe Fúlàní ló ń pa wá, àwọn bàbá yìí ni, àwọn bàbá wa ni, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí aláṣẹ ni, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá ni, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí alágbára ilẹ̀ Yorùbá ni. Because tí àgbà ìlú bá kọ̀ tí ò bá ṣe ohun tó yẹ kó ṣe, ọ̀tá ó wọlé. Táwọn tó wà ní ipò àṣẹ bá kọ̀ láti ṣe ohun tó yẹ kán ṣe, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Gómìnà Èkìtì Abíọ́dún Oyèbánjí, ṣe ti ń palẹ̀ mọ́ ayé dáadáa, ayé dá ti wà bí gbàyẹlẹ máa mọ̀ pé ayé ò dá títí yín pé ẹnìkan ò láyé. Because you have the solution, you know the solution to the problem on the ground, but gbogbo yín kẹ̀yìn sí torí ìjẹkújẹ, torí ìfẹ́ tara ẹni nìkan, torí ń tẹ́ fẹ́ jẹ, kí lẹ tún fẹ́ dà. Bàbá Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní bí erin bá jẹjẹjẹjẹjẹjẹjẹ lọ, ó máa ń padà bọ̀ ńlẹ̀. Lára information tá à ń gbọ́, bóyá Minister of Defence ìgbà títí yín ni o, bóyá lẹ́yìn tó ti kọjá ni, ó wà lára àwọn tó sponsor àwọn agbésùmọ̀bí yìí. Ẹ fi ọmọ àparò sábẹ́ ẹ̀ ń gbin ọkà. A sọ fún yín bíbẹ́ lọ́gbọ́n, bí Olódùmarè bá jogún ọgbọ́n tó ju ti Solomoni fún yín, ẹ lè rí Nàìjíríà tó. Nàìjíríà is finished. Wọ́n ní ẹ má lọ, ẹlẹ́ẹ̀fẹ́ lọ. Wọ́n ní ẹ má ṣe, ẹlẹ́ẹ̀fẹ́ ṣe. Ìran Yorùbá lẹ̀ ń kó sínú ìparun o. Bàbá Tinubu, ìran Yorùbá lẹ̀ ń kó sínú ìparun, and you know the truth. Gbogbo yín lẹ mọ̀, gbogbo yín lẹ mọ̀. Àìmọye àwọn alágbára wa lẹ́kìtì ń bí báyìí, tẹ́ máa fẹ́ ṣe ìnáwó, bí ọmọ wọn fẹ́ ṣe ìyàwó ni, Ìbàdàn, Èkó náà ń lọ, torí pé wọ́n bẹ̀rù kán má bàa kidnap wọn. Wọ́n safeguard ara wọn, ṣùgbọ́n wọ́n safeguard àwọn èèyàn wọn. They know the solution to the problem. Àti sọ, tí ìran Yorùbá bá ṣe wà nínú Nàìjíríà, pípa pípa, jíjí ìyàngbẹ́ yìí ò ní dúró. Wọ́n ti tún ṣe tẹ́rù kú ẹ̀, wọ́n ti tún lọ. Ọmọ Yorùbá ti tún gbàgbé. Tẹ́bá tún wá ya wá lójijì, àtúnkẹ́yìn síta bí ẹran ọ̀sùn. Níjọ́ wo la fẹ́ ṣe yẹ̀dà? When our leaders know the truth. Kútọ̀nù ń bẹ̀ yẹ wọ́n lọ, àwọn ará bíbẹ̀ fẹ́ fi ọ̀dọ̀ wọn ṣe bùgbé, wọ́n lọ attack wọn ní Benin Republic. Bí Benin Republic ṣe kéré tó, lójú ẹsẹ̀ wọ́n palẹ̀ wọn mọ́. Kí ló dé tó fi ṣeé ṣe fún Benin Republic? It is because Benin Republic àtàwọn ò ní kankan ṣe papọ̀ nínú ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwọn tó jẹ́ agbódegbà Boko Haram, bandit, wọ́n wà nínú ìjọba yẹ. Àwọn tó jẹ́ pé àwọn gangan náà finance wọn, tí wọ́n fún wọn ní ọwọ́, báyìí ní kẹ́ṣẹ́ rìn, báyìí ní kẹ́ṣẹ́ rìn, wọ́n wà nínú ìjọba yẹ that Tinubu himself know them. Mo ṣáà ti gbé ọ̀rọ̀ Minister of Information wá wá fún yín, tó ní wọ́n bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu léèrè pé, "Deal with these people." Wọ́n sọ pé tóun bá fọwọ́ kàn wọ́n, pé wọ́n á pa òun. Bàbá ò dẹ̀ fẹ́ kú, ṣùgbọ́n táwa àwa ọmọ Yorùbá bá ń kú, kò kán bàbá. That is why tẹ́ fi rí tí bàbá Tinubu ṣe bíi pé òun ò gbọ́. Tẹ́ bá gbọ́ pé wọ́n pa Fúlàní níbi kan, ó sì fún bàbá Tinubu láti tètè pé commissioner of inspector general of police kó lọ investigate ní tó ṣẹlẹ̀ ńbẹ̀, torí pé lára àwọn alágbára tí bàbá ò fẹ́ kó pa òun náà lọ fọwọ́ kàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá náà pa, bàbá Tinubu àgbọn tínú ni a ṣe bíi pé òun ò gbọ́. Ẹni tara alé rẹ̀ lọ́pọ̀. Ìran Yorùbá ní pé kò ní ríra lọ́wọ́n. Òní mo fi sọ wípé ẹ̀ ń finá sórí òrùlé sùn. Tẹ́ ẹ bá dẹ̀ rò pé kò ní kàn yín, tó bá lọ kàn yín kọ́? If you say that you will escape, tí adániwáyé bá sọ wípé ẹ̀yin gangan làwọn ará bíbá kọ́kọ́ máa pa ńkọ́? Olójẹ́ kí n fi general brigadier general Musa ṣe àpèjúwe, torí níbi tí brigadier general bá ti ń lọ, ẹ̀ẹ̀mẹyẹ security tí ó tẹ̀lé lẹ́yìn ni, ẹ̀ẹ̀mẹyẹ security tí ó mọ bẹ́rí fún. Ọ̀tọ̀ lẹni tí ó ṣílẹ̀kùn, ọ̀tọ̀ lẹni tó máa kó fáìlì ẹ̀ wọnú mọ́tò, ọ̀tọ̀ ní driver, Bíyá mọ́tò mẹ́rin ní ọwọ́ àwọn wájú tí mẹ́rin mẹ́jọ wà lẹ́yìn. Ọ̀gá ológun bọ̀, ṣekún ni wọ́n mú, ṣekún ní Nàìjíríà débà. Ṣé ó dìgbà tí Nàìjíríà bá pa ìran Yorùbá tán kẹ́yìn alágbára ilẹ̀ Yorùbá kẹ́ ẹ tó mọ̀ pé inú ewu ni ìran Yorùbá wà? Ṣé ó dìgbà tí Nàìjíríà bá pa ìran Yorùbá tán kẹ́ ẹ tó mọ̀ pé ọkọ̀ Yorùbá ti wà ní agbami òkun, pé ó ti ń rì, and you have opportunity to save the Yorùbá land, but you refuse to do it torí pé ẹ̀ ń bẹ̀rù Fúlàní? Èmi á máa sọ dáadáa, àtàwa àtẹ̀yìn alágbára ilẹ̀ Yorùbá, àtàwa àtẹ̀yìn tẹ́ wà ní ipò àṣẹ lọ́wọ́, ẹrú Fúlàní ni gbogbo wa tá a bá sì wà nínú Nàìjíríà. Ẹni ṣe àwò èrè ìdí tí mo fi sọ wípé àtolówó wa, either you are a billionaire, you are a trillionaire, tó bá ṣàti jẹ́ ọmọ Yorùbá, ẹrú Fúlàní ni gbogbo wa ọ̀ǹtí tabako ní Nàìjíríà. Bí àwọn ṣe ń lo agbára tí agbára bá wà lọ́gbọ́ wọn sí, ẹ̀yin billionaire àwọn aṣẹ́ lè lò? Impossible. Òun náà, òun ni ó fi ṣe ló fi ṣe é ṣe fún wọn. Ẹni tí a mọ̀ pé òun ló ń òun ní agbódegbà àwọn agbésùmọ̀bí that terrorize the Yorùbá land, Gumi, tó ń rìn tó ń yan falala falala kiri, Sultan of Sokoto, tó ń sọ wípé you fight Almighty Allah if you fight Boko Haram. Ọba kan wà ní Ogun State, Ọba Tẹ́jú Oṣó, torí pé bàbá yẹn sọ wípé, "No, I will not allow Fulani to destroy my own community." Ó mà dábùjá nígbà yẹ Buhari, wọ́n máa gbé bàbá yẹn bí ọjọ́ 3 ọ̀ ọjọ́ 4 ọ̀ ọ̀sẹ̀ kan ní kábíyèsí lò nínú akólówó tán ní kó wá ṣàlàyé. Ẹni tó ń sọ pé òun ò ní gbà kí Fúlàní máa pa ìran òun, Buhari gbé. Ká má wá sọ pé ẹni tá a mọ̀ tó dẹ̀ ń sọ síta, tó ń protect pé, "I will not allow you to kill my people. That terrorist, that Boko Haram people, they are our family, they are our brothers," tó dẹ̀ ń sọ̀rọ̀ pé don't blame them because they are clinical crime, because they have a wife and children at home. Tá a dẹ̀ mọ̀ tó jẹ́ pé lára àwọn Fúlàní tó dẹ̀ sì ń rìn tó yan falala falala kiri ló sọ wípé Boko Haram, Fúlàní herdsmen, Mahmuda, they are northern freedom fighters. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ rí wọn tán rìn káàkiri Àbújá ni, bó bá wù wọ́n wá sẹ́kọ̀ọ́, wọ́n á wá sí Ìbàdàn, wọ́n rìn káàkiri, wọ́n ń sọ̀fíọ́ ilẹ̀ Yorùbá kiri pé nígbà tí Sunday Ìgbòho ti jẹ́ kí àwọn ọmọ wọn gba Ọ̀yọ́, gba Ìbàràpá wọlé, wọ́n wá ń wá ọ̀nà bí tẹ́tọ́ máa gbà wọlé, wọ́n ti sọ̀fíọ́ Èkìtì àti Oǹdó. Ẹ kú ìpalẹ̀mọ́ àlejò tó ń bọ̀. Ọlọ́run níjà gbàlejò ọ̀rọ̀, but our leader keep quiet. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ ṣe bíi pé ẹ rí, ẹ ṣe bíi pé ẹ rí, ẹ dẹ̀ mọ̀ pé ewu ń bẹ lóko lógẹ́, pé ló ń gẹ́ fún ara ẹ̀ gẹ́gẹ́gẹ́ ewu ni. Ó ti pẹ́ táwa ti ń sọ pé orúkọ Nàìjíríà tí Yorùbá gbé lórí yẹ, ọ̀ràn ni, àdánù ni, asán ni, ìpayín kéke ni until we remove that name in our neck. Ẹ̀gbọ́n tí Bíbélì sọ níbi kan, ó ní nígbà tí ìwọ bá di alágbára tán, wàá bọ́ àjàgà náà kúrò ní ìjìká rẹ. Níjọ́ wo ni Yorùbá fẹ́ bọ́ àjàgà Nàìjíríà? Níjọ́ wo? Àní ẹ̀jẹ̀ agbára wa. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá. Bọ́mọ Yorùbá bá dìde, ẹ̀ da ọlọ́pàá síta, ẹ̀ da sí DSS síta, kán máa lé wọn kiri. Àwọn tó dẹ̀ ń pa àyàn tẹ́ ẹ mọ̀, ẹ sọ wọ́n di untouched, they are above the law.
Bàbá Tinubu, ṣé mọ̀ pé ó ti pẹ́ tí mo ti ń sọ, ìyàwó ò tó láti bá yín wí, ṣùgbọ́n a máa gbà yín mọ̀ pé àwọn bàbá kan ti ṣe ṣáájú yín, wọ́n fi gbogbo agbára wọn ṣiṣẹ́ kẹ́ ẹ bá lè rí ayé gbé. Àwọn bàbá yẹn wúlò fún yín lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ pé tẹ́yìn náà bá ń sọ̀rọ̀, ẹ lè ṣe kẹ́ má darúkọ wọn. Kí ni ká fi rántí yín, àwa tó dé òní àtàwọn tó ń bọ̀ lẹ́yìn? Kí ni ká fi rántí yín tẹ́ ń ṣenú dídùn bí Fúlàní ṣe ń wọlé tọmọ Yorùbá tó ń pa wá bí ẹni pẹran? Kí ni ká fi rántí yín pé nígbà tó yẹ kẹ́ ẹ jà fún ìran Yorùbá, ẹ kọ̀, ẹ jà? Kí ni ká fi rántí yín nígbà tó yẹ kẹ́ ẹ gba ìran Yorùbá kò nínú ìgbèkùn, ẹ kọ̀, ẹ gba ìran Yorùbá? Kí ni ká fi rántí yín nígbà tó yẹ kẹ́ ẹ sọ wípé àkókò rẹ̀ fún ìran Yorùbá láti di òmìnira, ṣẹlẹ̀ ń fi ayé Yorùbá ń play politics? Kí ni ká fi rántí yín? Ní mo fi sọ wípé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ fi ìyàtọ̀ hàn láàrin ọmọ ọkọ àti ọmọ àlè. Kò yẹ kó ọmọ ọkọ tó máa hùwà bí ọmọ àlè, torí pé a ti mọ̀ pé ọmọ àlè ìmọ̀ ń dalé bàbá ẹ̀ rú ni, ìmọ̀ ń dalé onílé rú ni. Ilé tó gbé wá pé ilé ẹni tó pè ní bàbá ẹ̀, ẹni tó pè ìyá ẹ̀ gan mọ̀ pé kì í ṣe ilé bàbá ẹ̀ ló gbé wá. A máa da nǹkan rú, a máa ba nǹkan jẹ́ ni. Wọ́n á máa ní ṣé ọmọ àlè ní ẹ́ ni? A ti mọ̀ pé ọmọ àlè máa ń dalé rú ni. Ní Yorùbá fi sọ wípé tílé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Tọmọ àlè bá dàgbà tán, ìwà la fi máa mọ̀ pé ọmọ àlè rèé, ọmọ ọkọ rèé. Ọbásanjọ́ ti hùwà gẹ́gẹ́ bí ọmọ àlè that we everybody in Yorùbá land know that this man, ọmọ àlè ni o. Ìran Yorùbá, ẹ má retí oore lọ́dọ̀ Ọbásanjọ́ o. Nígbà tó ti wà nínú army, a ní àwọn bàbá bíi Colonel John Ayọ̀ Àríyọ̀, nígbà tó jọ wà papọ̀, pé Ọbásanjọ́ kò ro èrò rere kankan sí ìran Yorùbá. Ọ̀rọ̀ tí mò ń sọ, nígbà tí bàbá yẹn sọ fún wa, nígbà tí bàbá yẹn sọ fún wa, 80 bíi 80, 86, bàbá yẹn dé, no, 85, 85, bàbá yẹn dẹ̀ kú ní 87. Colonel Ayọ̀ Àríyọ̀ tó ti ń sọ ìtàn Ọbásanjọ́ fún wa, tó sọ ìtàn Benjamin Adékúnlé, tó sọ ìtàn Lieutenant Ayọ̀ Alani Akínrìnàdé, but he did not have a good thing about Ọbásanjọ́. Ìgbà tó tún padà wá tó di head of state, 89%, let me say 89% of the Yorùbá a lè sọ̀rọ̀ tó dára nípa ẹ̀. Ó tún padà wà nígbà alágbádá náà, the same thing. Àti mọ̀pọ̀ máa lè ní ọmọ ìyálọ́jà general, ìyá wa Àbíbátù Mọ́gàjí Tinubu, tí ìyá Àbíbátù Mọ́gàjí wùwà gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ, tí ìyá ṣiṣẹ́ takuntakun that make majority of us follow you nígbà tẹ́ fẹ́ jáde fún senator sir. Ó yẹ kí ẹ jẹ́ kí ìyàtọ̀ wà o láàrin ẹ̀yin àtọbásanjọ́ o. Bàbá Tinubu, ó yẹ kí ẹ jẹ́ kí ìyàtọ̀ wà. Kò yẹ kí Fúlàní fokùn sí wa lọ́rùn, kó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ tó máa dọ́bù okùn mọ́ wa lọ́rùn. Okùn ẹ̀yọ kan ní Fúlàní fi sí wa lọ́rùn tá a ti sọ pé ikú rèé o, ikú rèé o. Kò yẹ kó jẹ́ pé ẹ̀yin gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ tá à ń wò gẹ́gẹ́ bí bàbá ní ọ̀tún máa dọ́bù okùn yẹn mọ́ wa lọ́rùn, because torí pé kí ni? You want to please the Fúlàní tá ń pa ìran yín ń sà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Lèmi fi máa sọ bíbí yín ò ní kélé ẹ̀gì lọ́dọ̀ ti tèmi. Àbá lọ́mọ Ìrágbìjí ni yín, àbá lọ́mọ Èkó ni yín, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni, Yorùbá náà sì ni. Wọ́n á ní ìyá Tinubu ní ọmọ Ìrágbìjí, bàbá ẹ̀ ọmọ Anambra. Tí yín ò rí bẹ́ẹ̀. You are totally Authentic and original Yorùbá man. But ìwà tẹ́ ẹ̀ ń wù yìí sà, ìwà àwọn tí máa ń ta ilé, tí máa ń tara ilé wọn lọ́pọ̀. Torí nígbà tí Buhari débẹ̀, the Fulanis wọ́n jèrè ẹ̀. Kì í ṣe àwọn tó jẹ́ olówó tó kó sí ipò nìkan ló jèrè nínú ìjọba Buhari. Táwa ní tẹ́lẹ̀mí máa sọ ẹ̀ẹ́n, ṣé Tinubu ó ti kó gbogbo ọmọ Yorùbá sínú mínísítà, ó ti kó gbogbo ọmọ Yorùbá sínú mínísírì, ọmọ Yorùbá ní chief of army staff, ní chief of defence, ní chief of pangolo, chief of this. Ṣé àjèrè ẹ̀? Ìgbà tí Buhari kó àwọn èèyàn títí ẹ̀ síbẹ̀, ó ró àwọn tó wà nílé, ó ró wọn lágbára. Tẹ́lẹ̀ tá a bá ń rí AK-47, ọwọ́ ọlọ́pàá, ọwọ́ army láti ń rí AK-47, but AK-47 ṣe ló ń fò fìrìfìrì fìrìfìrì fìrì lọ́wọ́ àwọn Fúlàní lénìí, because they have vision. That vision, wọ́n wá ń wá ọ̀nà kọ̀nà láti mú vision yẹn ṣẹ. Mo ní bàbá kan sọ fún mi pé the majority of leaders we have in Yorùbá today, a leader without vision ni wọ́n. Ẹ má jẹ́ kí titi yín ó rí bẹ́ẹ̀ sà, torí àràbà wa gbẹ́dọ̀ túra mú, odò ń gbárèrè lọ. The only way out, sir, total freedom for the Yorùbá race. Nothing, anything about that, òfo ni. Mo ti sọ rí, mo ní kàn fi káì tó dórí oyè ni mo ti ń sọ sà. Nígbà tó sọ pé bàbá wa Tinubu ó ní ọpọlọ, we know ó máa set Yorùbá, Yorùbá máa dàbí Amẹ́ríkà, kò lè possible. Mo dẹ̀ sọ ń gbà yẹn lọ, mo ní kàn fi ọmọ Yorùbá láti number 1 sí number 30, Nàìjíríà ò lè tó, because àti kẹran mérò, because àwọn tá a darapọ̀ mọ́ àjọra wa, ọ̀rọ̀ wa ò yíra wa. Ṣe ló dàbí pé ẹni tí ò gbọ́ English, tí ò gbọ́ English, ó wà lọ́kùnrin, kẹ wá lọ mú ìyàwó China wá fún, tí China yẹn náà ò dẹ̀ gbọ́ English ju èdè ẹ lọ, ẹ́ tẹ wá ní ìbágbépapọ̀ wọn máa ládùn, máa lóyin. Irọ́, ìkorò ní ọmọ mú jáde, torí wọn ò ní gbọ́ra wọn yé. Ọkọ lè ní wá kíyàwó máa lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwa àtàwọn Fúlàní ṣe jẹ́. Wọ́n kó àwọn èèyàn kan jọ, wọ́n kó ọwọ́ wọn sẹ́yìn, wọ́n dẹ̀ mú wọ́n gbórí wọn sókè báyìí, wọ́n dẹ̀ ṣe Allahu Akbar, wọ́n dẹ̀ mú ọ̀bẹ, wọ́n dẹ̀ ń dú wọn bígbà téèyàn bá dú ẹran. Ń bàbá Bọ́lá Ahmed Tinubu, I know you see all the video. Àwọn ọmọ Yorùbá náà ń dùn yẹ o. Ṣé gbọ́ mi sà? Tá a bá sọ pé is from north láláì, they are all Yorùbás. Àwọn tó mú ní Kogi, ọlọ́mọdé èèyàn ṣáà ní fẹsẹ̀ sí. And the majority of those people call themselves a powerful man in Yorùbá land, wọ́n rí àfi ká máa rí yín ní party, kíṣẹ́ nìyẹn máa gùn látọ̀run délẹ̀. Ààbò Yorùbá kò jẹ́ nǹkan kan lọ́rùn yín mọ́, lọ́kàn yín. Ìgbé ayé ìrọ̀rùn ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ yín mọ́. Ìtura fún ìran tẹ́ ti jáde kò kàn yín. Ẹ ti gbàgbé pé àwọn bàbá kan fi gbogbo agbára wọn ṣe lánàá. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ni kẹ́ ẹ wò, kẹ́ ẹ rántí àná. Ẹ̀yin ni kẹ́ ẹ wò, kẹ́ ẹ rántí ìgbà tẹ́yin náà ń ṣe ìwé lọ́wọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ wò, tẹ́ ẹ bá mọ̀ gbà tẹ́ ẹ wà ní primary school, ẹ mọ̀ gbà tẹ́ ẹ wà ní secondary school, bóyá standard lẹ wà ń gbà yẹ lẹ́yìn kà ẹ́, bóyá mọ́dà lẹ́yìn kà nígbà títí ẹ wo ẹ̀yìn wò, kẹ́ ẹ wò ó pé àǹfààní tẹ́ ẹ jẹ́ ń gbà yẹ lọ́hùn, kì í ṣe Nàìjíríà ló produce ẹ̀ fún yín, ló provide ẹ̀ fún yín. It is Yorùbá. Ẹ wá wo ìgbé ayé táwa ń gbélé ní sí ìgbé ayé tẹ̀yin gbé nígbà tẹ̀ ń ṣe ìwé lọ́wọ́. Ẹni tó mọ rere tí ò ṣe, ìbínú Ọlọ́run ló ń wà o. Èmi ò gbàdúrà ìbínú Ọlọ́run sí gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ ṣe normal. A rí àwọn àgbààgbà Fúlàní, they always support the Boko Haram, they always support them, back them with war.
They always support them. Kí ló dé tẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá, nígbà táwọn àwọn bá ń support àwọn èèyàn títí wọn, torí pé wọ́n fẹ́ gbalẹ̀ títí wa, wọ́n fẹ́ gba òní wa lọ́wọ́ wa, di ó lé ogún tí Olódùmarè yọ̀ǹda fáwọn bàbá wa, táwọn bàbá wa yọ̀ǹda fún wa káwa máa gbẹ́dùn ẹ̀ lọ, wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Wọ́n wá ń support àwọn ọmọ wọn, wọ́n ń lo àwọn ọmọ wọn against our own láti pa wá run, láti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ ké dìde, mímọ́ tó ń bà yín lẹ́rù o, bóyá owó tán fún yín ni o, bóyá contract dẹ̀ ni o, ṣùgbọ́n I want you to remember pé níbi tí owó yẹn ti ń jáde, níbi tí contract yẹn ti ń jáde, it belong to you. Àwọn tó ń là lé yín lọ́wọ́, àwọn kọ́ làwọn ní. It belong to you. You are the owner of the origin tí ọ̀rọ̀ yẹn ti ń jáde síta. Bàbá mi Prince Ọládipúpọ̀, Ọlọ́run jẹ̀dá, Ọlọ́run jẹ̀dá lọ, Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run dẹ̀ máa ju gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá lọ tí wọ́n rí pé Fúlàní ń pa wá bí ẹni pẹran. Àná I have interview with somebody, ẹ má gbé síta, ló sọ fún mi àmọye ìlú tí wọ́n ti pa, tí wọ́n ti parun, tí wọ́n ti lé àwọn èèyàn kúrò ńbẹ̀ ní Kwara State. Bí Ìlọrin ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ lélẹ́yìí tí àwọn àgbà ìgbà yẹn náà ò káràmásìkí mọ́, òun náà làwa tòde òní tún ṣe, òun náà lẹ́yìn tòde òní tún ṣe. Àìmọye ìlú tí àwọn ará bíbá yìí ti tú. They want to turn Kwara to their own depot, bíi camp wọn. Don't forget, youth leader Afẹ́nifẹ́re Ọ̀jájúní ti sọ, ó ní wọ́n ní camp ní Kwara, ní Kogi. Wọ́n fẹ́ fi ibẹ̀ yẹn ṣe base wọn, kí wọ́n máa gbàbẹ̀ wọlé Yorùbá. Mo sọ́rí o, ẹ lè lọ padà wo láyé àtijọ́, àwọn arúgbó wọn, àwọn tó fọ́ lójú, àwọn tó gé lẹ́sẹ̀, àwọn tó gé lápá náà ń kó wọlé Yorùbá tán wọ́n á tọrọ bára. Lóde òní, àwọn ọ̀dọ́ wọn tó sán agun tí wọ́n lè gbé AK-47 lé lọ́wọ́, táwọn máa dàbí ẹdun lọ, tí wọ́n máa rọ̀ bí òwe. Bàbá Tinubu, kò yẹ kí Fúlàní ó fokùn sí ìran Yorùbá lọ́rùn o, kó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ tó máa dọ́bù ẹ̀. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, àtọ́ba àti joyè, kí ló mú yín tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ ṣe bíi pé ẹ̀rí tó ń lọ? Kí ló dé tí ìran yín ò jọ yín lójúmọ́? Kí ló dé tí ìfẹ́ ìran tẹ́ ẹ ti jáde kò jẹ́ nǹkan kan fún yín mọ́? Ẹ̀yin ní kẹ́rò alágbára òní, ẹ̀yin ní kẹ́rò, torí yóò di ọ̀hún fún yín o. Ọ̀hún ló máa jẹ́ òbí gbà téèyàn bá jẹ ọ̀hún tó jẹ poison. Tí ẹ àwọn bàbá kan bá ṣiṣẹ́ rere fún yín, tí ẹ rí ojúráyè lu ayé yín, tẹ́ ẹ wá dé ipò agbára tán, ń tán àwọn tàná ṣe fún yín, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe fáwọn tòde òní, ọ̀hún ni o, ọ̀hún gidi. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀ ń forí ọ̀ka, ẹ̀ fi ń họmú o. Tẹ́ ẹ bá sọ pé kò ní kàn yín, yóò kẹni tí ó kàn tí ó kàn yín o. Brigadier Musa Uba àbí tó ń bá sọ wípé yóò kò sí ọwọ́ Boko Haram, wọ́n pa nípa àyà, á sọ pé láéláé, pé láéláé, níbi tó ń bá iṣẹ́ ológun dé yìí, ó ti lọ, wọ́n ti gbẹ̀mí ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, àti sọ tàwọn alágbára, ẹ̀já sọ tara wa fúnra wa.
Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń